Hello everybody, welcome back to Yoruba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment and share this program. So part 3 of Lizzie Should Forgive Iyabo. Ẹ̀yin tẹ́ bá ń bá wa lọ from part 1, part 2, this is the third part. We know from part 1 and part 2 of this blogger trying to manipulate that since Iyabo has let go, like Iyabo is the enemy, or she has realized her mistake, Lizzie should find in her heart to forgive Iyabo, and Mr. Lati is or would have been a good man if Fola did not come out to social media and cry out when her kids were hungry. So moving on to part 3. So èmi kàn fi yẹn ṣe summary in case tẹ́ bá ṣe ń join wa. Ẹ lọ wò from part 1. So I can't really go back and forth again. Moving on. I have the belief that assuming Fola listened to Alhaji then, it is 80% possible that by now Lizzie and Fola will be living together as a co-wives. But Fola allowed herself to be manipulated by bloggers. This is from Flaky J, and a lot of things were wrong with our own analysis concerning the Lizzie Iyabo's case. Ṣé rí pé from the beginning of part one tá ti bẹ̀rẹ̀, ó ń try láti sọ pé Lizzie should forgive Iyabo. But moving on, a tún rí ń sìn pé ó tún blame Fọlá. Ó dẹ̀ ń praise Láti tó fi ìyàwó lẹ̀ pẹ̀lú ọmọ mẹ́rin tó lọ kó bá sugar mummy. Ó dẹ̀ ń blame Fọlá tó sunkún wá síta, ọmọbìnrin tí ò níṣẹ́ tó dẹ̀ lọ́mọ lọ́wọ́, tó jẹ́ pé all of a sudden ọkọ ẹ̀ fi sílẹ̀, ó lọ fẹ́yàwó mi, ó dẹ̀ move out of the house. Flaky J is here as a woman blaming the woman that she, why did she cry out for help when the kids were hungry? She's supposed to stay in the house where this thing were not paid. She's supposed not to talk when the kids were crying and they were hungry. Ó ní kí ló dé tí Fọlá fi sunkún jáde nígbà tí ebi ń pa, wípé kò yẹ kó sunkún jáde, pé tó bá jẹ́ pé kò sunkún jáde ní wípé òun àti Lizzie ò bá ti di co-wives. Mi ò wá mọ ibi tó jẹ́ pé iná ń jóyàn, ó ń jó ọmọ èèyàn, èèyàn gbọ́dọ̀ ask for help. That is the part I don't understand. Fola coming out to ask for help is for her children, not for herself. A man that can boldly say that the children are not his and his new wife are cursing on the children with their birth certificates online, and you say the mother should not cry for help. How is Lizzie, in which word ni Lizzie ṣe máa jẹ́ a good co-wife? Pẹ̀lú gbogbo nǹkan, asking for DNA even when her marriage was fresh to Mr. Lawal, using ọlọ́pàá to be threatening ìyálé. Tí ìyálé bá tiẹ̀ gbé àwọn ipa kankan, ojúṣe ẹni láti àti ojúṣe ẹni gẹ́gẹ́ bí ìyàwó láti ṣe kíni, láti lọ bá ìyálé ẹ̀, láti jẹ́ kí ọkọ tó fẹ́ fẹ́ àbí ọkọ tó lọ sanwó orí ẹ̀ láti mú ẹ dọ́dọ̀ ìyálé ẹ̀ kó tó di pé o marry ọkùnrin yẹn rárá. I don't understand why this is now a thing that people just neglect. Kó tó sọ pé ó fẹ́ lọ fẹ́ ọkọ ọlọ́kọ, ìyálé ilé gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ pé you are coming. That is how bó ṣe ń ṣe láti kọ́ ṣe nìyẹn. But you people, ẹ̀yin tẹ́ ló ń gbọ́kọ ọlọ́kọ yìí, ẹ máa gbà á torí pé you have personal vendetta with the woman. Ọ̀tọ̀ ní pé kẹ́ máa jíra yín dó, ọ̀tọ̀ ní pé mo fẹ́ fẹ́ ẹ ká fẹ́ra sílé níṣu lọ́kà. Àbí tó bá ti mọ̀ pé ọkùnrin ti ń gbé pẹ̀lú ẹ̀, are you so daft for you to understand that this man has wives, a wife and families? He has children that expect him to be back every day, saying that is back. I don't even know the conscience tẹ́yìn tẹ́ fi ń gbọ́kọ lọ́kọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Tó bá mọ̀ pé o fẹ́ gbọ́kọ lọ́kọ, o fẹ́ ṣèyàwó kejì, o fẹ́ ṣèyàwó kẹrin, àbí o fẹ́ ṣèyàwó kẹfà, they should first of all bring you to the home. The wife will know you, the children will know you, then there will be peace. But in a situation whereby you know this man is a married man and you went ahead to hijack, that's the kini, to hijack the man and bring the man to your house when you know the children will be expecting you to come home every day, you are a wicked woman. Ẹ lọ gba ọkọ lọ́kọ lọ́wọ́, kì í ṣobìnrin lẹ ti gbà lọ́wọ́ àwọn ọmọ ẹ̀.
Ẹ wá mú ẹni yẹn, ẹ só mọ́lẹ̀ bí ẹran sínú ilé yín. Ẹ jẹ́ kó lọ rí àwọn ọmọ tó jẹ́ pé everyday náà máa dúró sẹ́nu ọ̀nà. They are expecting daddy should come back. My children, they are always waiting by the door, waiting for my husband to come back. Just imagine children every day waiting by the door. Maybe daddy will come today, maybe daddy will come tomorrow. If you know you want to be wife, it's not a big problem. But when you know you want to marry into a man that has children, you should first of all meet the family. Ẹ máa wo àwọn people wọ̀nyẹn, nǹkan tí mo sọ pé everybody know what they are doing o. Wọ́n máa meet gbogbo àwọn family ọkọ yẹn, torí àwọn yẹn alátẹnujẹ ni wọ́n. Wọ́n máa mọ gbogbo wọn, máa fún gbogbo wọn lówó torí àtẹnu. But the wife that is at home that has children, they will refuse to meet the person torí pé wọ́n fẹ́ bùgà ẹni yẹn pé a lè gbọ́kọ ẹ̀. Obìnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀ ní ayé, Ọlọ́run ò ní fi ìfọ̀kànbalẹ̀ sínú ilé òun pẹ̀lú ọkọ òun àtọkọ òun àtòun, wọn ò ní ní ìfọ̀kànbalẹ̀. Ẹ jẹ́ ká ṣe bó ní nǹkan ṣe ń ṣe kó lè bá a rí bó ṣe ń rí. If Lizzie had come, you don't need to steal a man when you know you've met the family. Bó ṣe wà lọ́dọ̀ ẹ̀ lénìí, ó máa wá sílé ní ọ̀la, ó máa pè ìyàwó, ṣàlàáfíà lẹ́wà, ṣé ẹ̀ ní ìdí anything, mò ń bọ̀ lélẹ̀ ni o. There won't be, Fola will not even have the cause to come and cry online because bàbá ń bọ̀ lé. Ọjọ́ wo ni Fọlá nínú voice message tẹ́ ẹ̀ sọ yẹn, did Lati said, "I'm coming back anytime soon"? Ó fi Fọlá lẹ̀ pẹ̀lú ọmọ mẹ́rin, ó dẹ̀ rìn lọ bí orin tó gbáǹgì. Ẹ wá sọ pé kóbìnrin yẹn kò yẹ, she allow herself to be. Ẹ máa gbọ́ o, ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́ o. Wọ́n ní, "I believe that assuming Fola listen to Alhaji, then Fola is supposed to be inside the house with four hungry children and not talk. The house rent has expired and she should just stay inside the house. No hope of when Alhaji is coming back." And Alhaji then jẹ mùyẹn lọ́dọ̀ Lizozo pẹ̀lú orí ẹja, and you can see them gallivanting with Alhaji online. Bó ṣe ń jorí ẹja ló ń jẹ eléyìí, ló ń mu eléyìí, tínú ẹ̀ ń dùn, and the wife is hungry at home with the children. So what is there to listen to when the woman is hungry, her children are hungry? Ẹ wá sọ pé tó bá yẹ kó ti dúró ti bọ̀dà Láti, tó ti gbọ́ nǹkan tí bọ̀dà Láti sọ, kò yẹ kó sọ̀rọ̀ nígbà táwọn ọmọ ń ké pé bí ń pa wọ́n. It is possible, 80% possible by now, Lizzie and Fola will be living together as co-wives if Lizzie has done the right thing. Ṣe rí, kì í ṣe big deal tọkùnrin bá fẹ́yàwó méjì, but àwọn ọkùnrin tó ń fẹ́yàwó méjì, wọn ò lè tọ́jú ara wọn, wọn ò lè bọ́ra wọn. Ebi, ebi ló ń pa mọ́nàmọ́ná kú, ebi ló lé wọn débi tó ń wà. Let's call a spade a spade. Wọn ò ní owó. Tó bá yẹ pé wọ́n ní owó láti fẹ́yàwó kejì, ìyàwó tílé gan kọ́ ló máa jáde nígbà tó jẹ́ pé the house is stocked, àwọn ọmọ wà school, the bills are paid. Tó bá lọ fẹ́, tó bá lọ sọ́dọ̀ ìyàwó ẹ̀ lẹ́nìí, wọ́n mọ̀ pé òun bọ̀ lé lọ́la. But these men, when they leave their family, they never, wọ́n bojú wẹ̀yìn. Online ló ti máa mọ̀ pé ọkọ ẹ ti fẹ́yàwó kejì. If Alhaji ever do that to me, tó bá fẹ́ fẹ́yàwó, mú ìyàwó ẹ̀ wálé, jẹ́ kí n mọ̀ ìyàwó ẹ̀, jẹ́ kí n mọ̀ pé bí báyìí mo máa wá ẹ sí, ṣe gbogbo responsibility ẹ̀. But if my husband do that to me, tó kàn fi mí lẹ̀ lọ́sàn kan òru kan, tó lọ kó ti ìyá olówó kan, I go drag am online. Na confam lẹ́gbọ̀n yẹn. I go drag am online. Èmi gan máa tún sanwó fún blogger pé bá mi drag ẹ. Tó bá mọ̀ pé nǹkan tó ṣe is the right thing, you should have just brought your wife home. Your children should meet her, your wife should meet her, because you are sure about your decision. Bí àwọn family ẹ wọ́n ṣe mọ̀ náà níyàwó tó wà nílé, she deserve to meet her. Tó bá sì ń ṣe gbọ́nkú gbọ́nkú, with time they will get. Ó dẹ̀ gbọ́dọ̀ máa wálé. If you go to ìyàwó tuntun from Monday to Tuesday to Wednesday, you go to ìyálé Wednesday, Thursday, Friday and play with your children. Bó ṣe máa rotate ẹ, tó bá fáwọn ìyálé ní Monday, Tuesday, Wednesday, wàá fún ìyàwó ní Thursday, Friday, Saturday. Spend time with your children. Kì í ṣe pé ká ẹ lọ bí orí igi, kọ́ má mọ̀ pé ẹ fẹ́ ṣe wedding, kó jẹ́ pé online ìyàwó ti máa rí pé ọkọ ẹ̀ má ti ṣe wedding, àmà mọ̀. Ẹ dẹ̀ sọ pé ọkùnrin gidi ni yín. Men take care of their responsibility. Yes, they take care of their responsibilities. They show us why they are men. Àwọn ọkùnrin yẹn, ebi ló ń pa wọ́n, kì í ṣe pé kínní. Don't harbour any man that he doesn't have a job, that doesn't have a work. Tẹ́ bá notice pé àwọn gigolo engineer náà máa ń pera wọn. Ẹ má bínú, ọ̀rọ̀ lè dé bẹ́ẹ̀ o, bọ̀ ẹ jẹ́ àsọ bó ṣe rí. Àwọn gigolo, most of the time, tó bá ti rí ọkùnrin tí ò níṣẹ́ lọ́wọ́ tó ń pera ẹ̀ lẹ́ńjìníà, tó dẹ̀ sure pé kò ní company sá, gigolo ni wọ́n. Bẹ́ẹ̀ ni, they are gigolos. Bẹ́ẹ̀ ni, ọkùnrin tó bá ti lè kúrò ní ọkùnrin tó fẹ́ fẹ́, Tó kúrò lé, tó fìyàwó àtàwọn ọmọ lẹ̀ sínú ilé, tó dẹ̀ wá kó bá ẹnu ilé tiẹ̀, tó kẹ́rù wá. Ah ah, my dear, ah ah, ṣó daft tó tó yẹn ni? Tó jẹ́ pé ìyàwó ilé ò mọ̀. Tọkùnrin yẹn bá tó ọkùnrin ṣe, ìyàwó ilé máa mọ̀, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe sí. Ó máa sọ fún ìyàwó ilé, kò ní sí wìrìwìrìwìrì. Ọkùnrin tó bá ti ń rush ẹ pápápá, tó fẹ́ sáré sọ ẹ́ díyàwó kejì, you have to be careful before you rush yourself into a marriage tó jẹ́ pé at the end of the day, wàá tún sunkún jáde ni. Ẹ máa ń gbàgbé òwe Yorùbá tó sọ pé pàṣán tá a fi nà yálé, ó ń bẹ lájà fún yàwó. Lizzie was doing well in her life. Fola was doing well with her husband until tó lọ jágbà tí gbogbo ayé tiẹ̀ náà tó bàjẹ́. Bó ṣe rí nìyẹn. You want to take what doesn't belong to you. Point where you people are trying to blame Fola that tí Fola ò bá lọ bá blogger she and Lizzie blaming Fola for what Mr. Lateef caused. Mr. Lateef, if you have provided for your wife, the provision, the housing and everything, your wife don't have to go and meet blogger. Bó ṣe rí nìyẹn. Mo máa fi issue Aṣíwájú Kùsọ̀ ṣe kínní. Aṣíwájú Kùsọ̀ husband provided everything. Ilé o, oúnjẹ o, allowance wọn o, is always providing it. You cannot see his wife dragging him. The wife may be angry that he married another wife, but you cannot see the wife dragging him. But àwọn ọkùnrin tí ò tọkùnrin ṣe yẹn, ìyàwó wọn máa ń drag. It's not about having a second wife. Can you even take responsibility of the first wife, not to talk of second wife? Nǹkan tí Quran gan sọ nìyẹn. Quran sọ pé tó bá ti lè ṣe déédéé, you ignore a woman with children and they are hungry, a hungry woman with other children, ó dẹ̀ ń jẹun conveniently nílé obìnrin míì. Which Quran are you following? Because I want to understand. Ìwọ tó mọ̀ pé ò lè bọ́ra ẹ, tó wá lọ fóbìnrin míì, ẹ lè ṣe déédéé now. You just put women in family ways and you abandon them to move to another conveniently. The way bí Mr. Lawal ṣe abandon àwọn ọmọ ẹ̀, ṣé Fọlá lè ṣe bẹ́ẹ̀? Let's call a spade a spade. Moving on, wọ́n ní Alhaji Lateef know that Lizzie is a woman with a large heart. We don't care. If Lizzie had a large heart, she will be able boldly be saying that or tell her husband that, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ ìyálé mi kẹ́ tó ń fẹ́ mi, mo fẹ́ jẹ́ kí ìyálé mi wá aware. Kò ní lọ máa ṣe wedding bòńkẹ́lẹ́, basketball wedding. Ìyálé mi gbọ́dọ̀ mọ̀ pé ẹ fẹ́ mú ìyàwó tuntun. For you to accommodate a married man to be sleeping in your house, you don't have a large heart. For you to accommodate a married man that has children to be sleeping in your house and leave his children and be staying with you, you don't have a large heart. You don't care if the children go hungry. You don't care if the children go sick. You don't care about anything but yourself. Torí pé wọ́n ti ń kó tán ẹ sókè, wọ́n ti ń ṣe pàpàpà fún ẹ. You don't have a large heart. I don't say you cannot be a second wife. Just make sure that the man is ṣe déédéé with his children. She said he knew she is accommodating. Pé Mr. Lawal mọ̀ pé Lizzie is accommodating. Lizzie is someone he had known for years, and this is the more reason he went back to her and married her. At least tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. No, ó gbá game bẹ́yẹn ni. Ebi ló pa láti lọ́dọ̀ Lizzie. Ó ti mọ̀ kó tó mọ ìyá oní mọ́ínmọ́ín 24 years ago. Kí ló dé tí ò fẹ́? Lawal doesn't have any intention of marrying Lizzie. Lizzie ti tira ẹ̀ mọ́ Lawal for 24 years. Hence, òun ló ń bá Lawal sanwó ilé. Lawal kàn ń gbá Lizzie ni. There are things you people don't understand. That is why we are smarter than you. Lawal ń gbá Lizzie gbogbo látìgbà tó, excuse me, látìgbà tó ti fẹ́ yẹ onímọ̀ọ́mọ́, tó ti fẹ́ gbogbo àwọn ìyá elégbò yẹn ló ti ń gba, ó ń gbowó lọ́wọ́ ẹ̀. Sugar mummy ní Lizzie jẹ́ fún Lawal. Kò sí nǹkan tí Lawal fẹ́ fi ṣe. Wọ́n ní Lawal know that Lizzie is a woman with large heart. Ó lè ní large heart sí Lawal torí pé kí ni, maga dey pay steady ni. He knew she is accommodating. Of course, you are a man, is accommodating. Ní gbogbo ìgbà tí Lawal sọ pé òun mọ Lizzie yẹn, ṣé Lizzie accommodate àwọn ọmọ ẹ̀? Ṣé Lizzie mọ ìyàwó ẹ̀? Ṣé Lizzie náwó sí family wọn? Àbí torí pé Mr. Lawal ń do on the side, side hen ní Lizzie fún Mr. Lawal, sugar mummy ní Lizzie fún ma. Tó bá ti dóra wọn tán, Lizzie máa fún lówó, ó máa fún ní mọ́tò. So that is not what they call accommodating. Ìgbà tó ti mọ́ra gbogbo ìgbà yẹn, did they do business together? No. Did you empower Lawal? No. You were just collecting gbola And you were paying him. Ó render service to humanity ní service ni Lawal ń ṣe fún Lizzy. It's not being accommodating. This is someone he has known for years. This is the more reason he went back to her, because wọ́n ti ń dóra wọn. Even Lizzy has been benching a married man before they marry each other. Wọ́n dóra wọn on the side. He did not go back to her. Ìgbà tí Lawal rí pé kò sí nǹkan kan mọ́, ó dẹ̀ rí pé Lizzy single, àti pé Lizzy ti fún lójú for a long time, òun ò fẹ́ fẹ́ Lizzy, kò rí nǹkan kan padà sí mọ́ ni ajá ẹ̀ fi padà sí DAB. Ẹ mọ àwọn èèyàn tí Lizzy máa ń dó gbogbo ìgbà yẹn ni Lawal rí pé à ẹ̀mí ìwọ̀n ò lè gbé. So initially, from the start, Lawal ò lówó lọ́wọ́, Lizzy ló ń fún ní owó. Ṣẹ́ mọ̀ àwọn ọkùnrin tó jẹ́ pé gigolo yẹn, tó jẹ́ pé ìyẹ́ olówó náà máa wá káàkiri? Nǹkan tí Lawal fi Lizzy ṣe nìyẹn. Kò ní intention àti fẹ́, torí ó mọ̀ pé òun ò lówó Lizzy lọ́wọ́. So kò ní intention láti ṣe kíni, láti fẹ́, torí ó mọ̀ pé òun ò ní kíni, òun ò ní owó Lizzy lọ́wọ́. So he did not go back to her, he was with her. Lizzy has been benching a married man that has not married her. Òun ló dẹ̀ máa pe Ìyábọ̀ nìyẹn, olóṣó olódo. But you were fucking Lawal even from when, for 20, 24 years you were actually having this thing with a married man. Ìwọ náà olóṣó ni ẹ̀ náà, torí o mọ̀ pé máa yẹn níyàwó ńlé kó tó di pé òun do, kò dẹ̀ fẹ́ gbogbo gbàtẹ́jọ́ ń dóra yín yẹn for years. So Lawal kan ló fẹ́ Lizzy, Lizzy ló fẹ́ Lawal, because she's scared that Lawal can dump her the way he was dumping those four three women kó tó dọ́dọ̀. Lawal was speaking and dumping àwọn ìyá olówó náà ló fẹ́ kó tó di pé gbogbo ẹ̀ ṣe kínní. Tó bá ti rí pé ó ti wreck báyìí, he will jump to another rich person, he will jump to another rich person. So Lawal was benching Lizzy then, so he did not go back to her. Wọ́n ń dóra wọn ni, that is just it. They were wọ́n ń dóra wọn on a steady nígbà tí Lawal fẹ́ Fọlá. So Lizzy gan olóṣó Lawal ni. Lizzy gangan ni olóṣó kó tó di pò di ìyàwó Lawal for 24 years. Wọ́n ní tíwájú ò bá ṣe ń lọ, ẹ̀yìn á ṣe padà sí. Àtiwájú àtẹ̀yìn Lawal báyìí, àti future àti past ẹ̀ báyìí, èwo ló dánú gbogbo ẹ̀yìn èèyàn mi? Èwo ló dá? Ẹ bá mi sọ ọ́nù comment section, èwo ló dá? Moving on, looking at Alhaji 5 years throwback picture, any sensible woman will understand that the difference is clear. Yes now, ṣebí oúnjẹ ni, owó dẹ̀ ni, owó tí ò ṣiṣẹ́ fún ó máa ń dùn náà. Ṣé Lawal ló ṣiṣẹ́ fún owó yẹn ni? Everybody will understand that the difference is clear. That shows that he's been taking care of his wife, Alhaja Lizzy. Kádàrá àwọn méjèèjì kò dá, kádàrá àwọn méjèèjì papọ̀. Ẹ jẹ́ n sọ kínní kan fún yín. Ó easy kó bọ́ sílé onílé yìí, owó tó ṣiṣẹ́ fún wàá ná dáadáa ni. Bẹ́ẹ̀ ni Lizzy ò ṣe ti fẹ́ Lawal láti 24 years ago tó ti mọ́ra. Kò ní nǹkan kan tó fẹ́ fi ẹ̀, Lawal ò ní nǹkan kan tó fẹ́ fi Lizzy ṣe. Lizzy ti ṣe gbogbo nǹkan kí Lawal fẹ́, kò sí nǹkan kan tí Lawal fẹ́ fi ṣe. So bọ́nsìn, of course, Lawal ń jẹun dáadáa, kò ríṣẹ́ ṣe, alábọ̀dọ́ ni Lawal. Alábọ̀dọ́, ẹ rí pé pàràgà ló ń mú káàkiri àtòrí ẹja. Tó bá ti fún lórí ẹja báyìí, tó bá ti dalẹ̀ títí tí a fi irun pákó á dẹ̀ do. Lẹ́yìn yẹn, á fún lówó, òun ló máa fún lówó tó máa fi jẹun, òun ló máa fún lówó tó máa fi gẹrun, òun ló máa fún lówó tó máa fi ṣe fine boy, tó máa fi raṣọ àti jeans tó máa ń wọ̀ káàkiri yẹn, àti kẹ́ńgọ̀ tó máa ń dé sórí yẹn. Lizzy ló ń fún. So alábọ̀dọ́ by law, ẹ lè rí láti kó ṣiṣẹ́ kankan lẹ́yìn kan fi ṣe. Mo ní mannequin lèèyàn. Ẹ mọ̀ kọ́ tó pé mannequin ni kíní tó fi máa di baby tó máa fi ń display aṣọ ní supermarket, ní mall yẹn. Nǹkan tó ń pè ní mannequin nìyẹn. So alábọ̀dọ́ ni Láti. Of course, ó máa tóbi, kò fara ṣiṣẹ́ náà. Gbogbo àwọn ọkùnrin tó ṣiṣẹ́ lẹ máa rí, the difference is clear. Láti ò níṣẹ́ tó ń ṣe bó ṣe wà yẹn, ibi tó máa sùn lóde yẹn, ẹni tó fẹ́ kú pàdé yàn tó máa pa. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìṣe rí. Ọ̀rọ̀ throwback picture kọ́ ni. Nígbà yẹn, ó ń ṣiṣẹ́, ọwọ́ ẹ̀ dẹ̀ jọ, àwọn obìnrin dẹ̀ respect ẹ̀ torí pé ó fọwọ́ ṣiṣẹ́. Nísìnyí, sugar mummy ló ń tọ́jú ẹ̀, sugar mummy ló gbógun ayé ẹ̀ dání, sugar mummy tún sọ pé òun ló ń sanwó orí ẹ̀ fáwọn family ẹ̀. So kí lẹ wá fẹ́ sọ? Of course, ó kọ̀ wá bẹ́ẹ̀ ni. Ẹlẹ́pọ̀n Lizzy ni láti jẹ́. Ọjọ́ tí Lizzy bá ti ní ìdí ẹ̀, á gbẹ̀pọ̀n. Àbájọ tó fi jẹ́ pé kò sí nǹkan kan tó lè rí ṣe ju kó máa mu pàrágà lọ. Mi ò bú yín o, bọ̀dá Láti. Tuale for you anytime, any day. Ẹ̀yin èèyàn, moving on, a máa ní part four of this thing because mi ò fẹ́ kó choke, kó ti lọ pọ̀ jù. Ṣe ti gbọ́ mi? Ẹ bá ń gbọ́ wọlé like, ẹ bá ń gbọ́ wọlé subscribe, ẹ gbọ́ wọlé share, ẹ gbọ́ wọlé thanks, ẹ kọ́ wọlé gbogbo nǹkan tẹ bá lè kọ́ wọlé ń bẹ̀yìn. God bless you. Let me know your opinion in the comment section. Watch out for part four Of Lizzy must forgive Ìyábọ̀. Mo fẹ́ kẹ́ ẹ dé, kẹ́ ẹ mú kinní kan dání. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ ń báyìí, látìgbà tá a ti bẹ̀rẹ̀ part one, ọ̀rọ̀ Ìyábọ̀ ò tí ì jẹyọ o, kò jẹyọ mọ́ from the beginning. Nísìnyí is more about Fọlá, Lizzy àti Lister Lawal. Ẹ rí ọ̀rọ̀ àǹtí Ìyábọ̀ tó tún jẹyọ nínú gbogbo eléyìí tá a ti ṣe. Ẹ jẹ́ mọ̀ nǹkan tẹ́ bá feel about this video. Àwọn ọlọ́gbọ́n ló lè yé. God bless you.